Tó mo kí yín o, ìyá mi, bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ sì tún fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú báyìí kò ní wá gbèsò lọ́la ṣe Èdùà. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé Àáfàá Akeem àti Ìyá Òòṣà, wàhálà dé, iṣẹ́ ọba Olúwo ti dáhùn? Bẹ́ẹ̀ ni o, Àáfàá Akeem àti Ìyá Òòṣà ni o. Ẹ jọ̀ọ́, ṣé ká sọ pé àwọn mùsùlùmí yìí ó ṣe jẹ́ pé problem wọn ṣáá ni? Àbẹ́ ẹ ti gbọ́ bó ṣe lọ débi wípé wọ́n tún ti gather àwọn èèyàn jọ láti máa confess, láti máa kàkiri nínú mọ́ṣáláṣí. Ṣé ká sọ pé tí ń ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú mọ́ṣáláṣí ni? Ẹ wá di ohun tó fi dé pé ẹ̀ ń gather àwọn, ẹ tún gbé ìgbésẹ̀ síwájú. Ẹ wá bá débi pé ẹ̀ ń gather àwọn èèyàn, àwọn ẹbí èèyàn láti máa form irọ́, láti máa package irọ́. Kí ló dé? Débi wípé a lot of pages ni wọ́n wá ń shut down. Àáfàá, kí ló ṣẹlẹ̀? Àáfàá Akeem, kí ló ṣẹlẹ̀? Àá, ẹ má gbàgbé wípé ẹ̀yin kọ́ lẹ máa sọ irú nǹkan tẹ́ ẹ gbé dání. Ẹ̀yin náà dẹ̀ kọ́ lẹ máa sọ bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ sínú ayé yín. Òun ló máa fàmìyàn, kò kí ń ṣe ìbà ẹnu tàbí àwọn ète yín tẹ̀ ń lò yẹn. Tó dẹ̀ jẹ́ pé nínú Kùránì, a lot of ìgbà, tó dẹ̀ jẹ́ pé a lot of things ni wọ́n ti fi jẹ́ kó yé wa nínú Kùránì pé kò tọ̀nà. Èwo ní pẹ́ ṣẹ̀ṣẹ̀ wá ń lọ lẹ́nu àáfàá káfà máa sọ pé òun á pààyàn, lẹ́nu àáfàá káfà máa sọ pé òun á bá tìyàn jẹ́? Ẹ jọ̀ọ́, ṣé Kùránì tó gbé dání náà nìyẹn? Ṣé bó ṣe kọ́ ọ nìyẹn? Tó dẹ̀ jẹ́ pé a lot of things tó jẹ́ pé wọ́n kà nínú Kùránì táwọn àáfàá ọlọ́ba fi jẹ́ kó yé wa wípé a lot of nǹkan tá a kà nínú Kùránì, wọ́n ní ìtàn ló pọ̀ jù nínú wọn. Ìtàn, ìtàn, ìtàn ló pọ̀ jù, ìtàn onílùú ìyẹn, ìtàn àwọn Yemen. Ṣé tẹ́ ẹ̀ bá gbàgbé dáadáa, tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé ara ìtàn yìí náà ló fà á tí most àwọn mùsùlùmí fi ń jáde, tó fi ń mú tàn kítàn jáde fún Yorùbá, tó fi ń mú tàn? Òun ló fi fà á tí kan fi sọ pé Yemen ló ti jáde, kinní kan ni wọ́n ti wá. Àṣé lára nǹkan tí wọ́n ń kà nínú Quran tó jẹ́ pé ìtàn ló pọ̀ jù ń bẹ́ẹ̀. Most àwọn nǹkan tẹ́lòmíì fogún ọdún lọ kà ní Quran, gbogbo ẹ̀ ìtàn ló pọ̀ jù ń bẹ́ẹ̀. Wọ́n wá mú, wọ́n wá brainwash, wọ́n brainwash àwọn ọmọ ìsìn tó jẹ́ pé ọ̀tọ̀ nìkan tí wọ́n ń gbélé wọn lórí. Débi wípé wọ́n tún mú jáde pé Maka, Madina mọ́ ẹlòmíì ní ìgbà tó wá dé Mẹ́kà ló di Mẹ́kà Mẹ́dínà. Ṣùgbọ́n nígbà tí àwọn ẹlòmíì máa gbé ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni tí wọ́n ń gbé jáde. Ah, ẹ wo, ó dáa kí èèyàn farabalẹ̀ ní knowledge nǹkan tí ó gbé dání. Ṣé ẹ mọ̀ pé ara ìdí tó fi ń fẹ́ fi ba ìtàn ìṣẹ̀ǹbálẹ̀ Yorùbá jẹ́ nìyẹn? Tí ẹ ò bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé Mufti Ìwó náà ti jáde? Mufti Ìwó jáde tó sọ pé Ọ̀rúnmìlà, ó ní kò jẹ́ nǹkan kan, wípé àwọn Arábù yẹn, Lárúbáwá, wípé àwọn gangan gan ni wọ́n wá tẹ̀lẹ̀ ìdó, pé Ọ̀rúnmìlà ò jẹ́ nǹkan kan, tó ń sọ pé èdè Yorùbá, wípé kò ṣe nǹkan téèyàn lè kọ́ fọ́dà. Ẹ jọ, ṣówó torí pé ẹ dẹ̀ fẹ́ gbé tiyín àbí ẹ fẹ́ jẹ́ kí ẹlòmíì gba ẹ̀sìn tiyín, ṣó wá jẹ́ kí ẹ wá bà tẹ̀sìn ẹlòmíì jẹ́ ni? Ṣó wá di tẹ́ ẹ bà ẹ̀sìn ẹlòmíì jẹ́ ni? Ẹ dẹ̀ jẹ́ kó rí máa pé gbogbo ẹ̀yin àgbààgbà onítànkìtàn yìí, ẹ jẹ́ kó rí máa pé. Kí ló dé ẹ tí ì sinmi àwọn ìtàn wèrè yìí náà? Ṣé ẹ dẹ̀ wá rí nínú ìtàn ilẹ̀ Yorùbá, oríṣiríṣi ìtàn ló ní bó ṣe ṣẹ̀ wá o. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi ìtàn, oríṣiríṣi òrìṣà ńlẹ̀ Yorùbá ló ní bó ṣe ṣẹ̀ wá? Ṣùgbọ́n àwọn Lárúbáwá yìí, ẹ béèrè báwo ni wọ́n ṣe ṣẹ̀ wá. Oríṣiríṣi wọn ò ní solid concrete ìtàn tó jẹ́ pé ó máa fi ìdí múlẹ̀ pé bẹ́ẹ̀ ni, ibi báyìí ni wọ́n ti wá. Wọn ò níyẹn o. Instead yẹn, kọ́tọ̀kọ̀tàn ni wọ́n ń bá kiri, òṣì àràtàmárayọ̀, ìtàn burúkú ni wọ́n ń múlẹ̀.
Ìtàn burúkú ni wọ́n múlẹ̀. Òun ló fi fà á tó fi jẹ́ pé wọ́n wá fẹ́ máa claim ẹ̀. Tẹ bá dẹ̀ rí babaláwo tó gbóná gidi, ó máa ní ìtàn tó fi débi pé ìlú, gbogbo àwọn ìlú ilẹ̀ Yorùbá yìí, ìtàn ni wọ́n bá dé bẹ́ẹ̀. Kò ń ṣe pé wọ́n kàn déédéé tẹ̀bẹ̀ dó, kò ṣe pé wọ́n kàn déédéé tẹ̀bẹ̀ dó, ìtàn ni wọ́n bá dé bẹ́ẹ̀. Òun ló ṣe dàbí pé o Yorùbá láṣà, Yorùbá pé. Bẹ́ẹ̀ ni, Yorùbá pé. Kó o tó lè sọ pé o fẹ́ sọ̀rọ̀ ńlẹ̀ Yorùbá, tó bá jẹ́ ọmọ Yorùbá gidi, wàá tó fẹ́ ó tiẹ̀ fẹ́ wà níbì kó gbọ́dọ̀ mọ ìtàn bẹ̀, nítorí kò kọ̀ déédéé ṣẹ̀ wá, kò kọ̀ déédéé jábọ́, kò wọ̀ wá látọ̀run. Ìdí tá a fi máa ń sọ pé Yorùbá pé nìyẹn. Yorùbá pé, Ọlọ́run dìídì kẹ́ wa. Àwa ò kí ń ṣe ayédèrú tó jẹ́ wípé tá a bá ṣẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ṣẹ̀ ti wá rí pé ẹ wá jókòó. It took you a lot of years to go and study another man, another person, another country language, another person, ìlú mi, another country, ìlú mi. Ẹ wá study ìtàn àwọn yẹn. Ẹ wá ìlú tó jẹ́ ìlú tiẹ̀, tó jẹ́ ọmọ Yorùbá. Most gbogbo àwọn wèrè tó máa ń ṣe kíni, ọmọ Yorùbá ló pọ̀ jù nínú wọn. Ní tó máa fi ń bí mi nínú nìyẹn. Ẹ wá dé torí pé ẹ ti lọ kẹ́kọ̀ọ́ òṣì kọ́tọ́kọ́tọ́ kan, ẹ wá dé, ẹ wá máa fi ba orí àwọn ọmọ Yorùbá tó wà níbí. Ṣé ẹ mọ̀ wípé lára àwọn àfáà yìí náà ló mú ìtànkítàn jáde tó ń jẹ́ kó yé wa pé Ọ̀rúnmìlà wípé ọmọ àlè ni? Ó ní ọmọ àlè ni, wípé Òṣùmàrè ló bá yẹ ẹ̀sùn. Mo fọ́ o. Ẹ jọ, ṣé Òṣùmàrè tó máa ń yọ lókèrè yẹn, ṣé Òṣùmàrè náà tún ń ṣe kòlákòlá ní àbóṣùmàrè Òṣùmàrè náà tún knack? Ẹ̀yin àfa yẹn ní pa mí, ẹgbọ́n náà tóbi. Ẹ̀yin àfa, Allahu Akbar, ẹ̀ ní pa mí. Ẹ wọ ẹ̀yà bẹ̀rẹ̀ bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Ṣẹ́rí, a ní láti tètè mójútó àwọn ará bíi pẹ̀lú ìtàn orí ibú wọn. A ní láti mójútó wọn. Ẹ wò, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ká gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ nípa ẹ̀. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí wọ́n ń sọ, nítorí Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Àṣẹ Èdùà, bẹ́ẹ̀ ni a máa gba òmìnira wa. Ìyá òòṣà, bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ mú ìtàn jáde, ẹ jọ̀ọ́, ẹ máa farabalẹ̀ gbọ́ ìtàn Yorùbá dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ máa farabalẹ̀ gbọ́ ìtàn Yorùbá dáadáa. Ẹ má kàn déédéé máa pàtàn kítàn. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé o. La fi ń sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.